أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله، من بعد. السلام عليكم ورحمة الله وبركاته. دعوة فún Ọlọ́run, àtọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run tí ó tún ṣe ní rọrùn fún wa láti lè kí àsùbá àtàárọ̀ yìí. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba náà, ní èyí tó ṣe wípé bẹ́ẹ̀ dá bá jí, èyí tó yẹ kọ́kọ́ ṣe náà lélẹ́yìí tọ́lọ́run sì jẹ́ ọ̀rọ̀rùn fún wa láti ṣe. Ìgbésẹ̀ àkọ́kọ́ tẹ́dá ó kọ́kọ́ gbé láyé tí ó fi mọ̀ pé òun jí dáadáa, òun náà ni kó jí kó rántí Ọlọ́run. Gbogbo ẹ̀dá tó bá jí tí ò bá ti rántí Ọlọ́run, òun tó òun ni wọ́n bá sọ pé só jí dáadáa, òun ló yẹ kó dáhùn pé òun ò jí rí o. Ṣùgbọ́n ẹ̀dá tó bá jí tó rántí Ọlọ́run, tó sì ń tó yẹ kó ṣe, tó lójúṣe tí Ọlọ́run bá lè fẹ́ láti torí ẹ̀dá wa wáyé náà ni tọ́lọ́run sì ṣe ní rọrùn fún wa. Bẹ́ẹ̀ dábàá tún wá rí ṣe náà, kẹ́ẹ̀dá náà tó mọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run, mo dúpẹ́ tó jẹ́ kí n rí ṣe. Àwa bẹ̀ Ọlọ́run, gbogbo ń tá lò nínú sẹ̀mí ayé wa, ìrántí Ọlọ́run kọ́lọ́run kó jọ járe, kó má jẹ́ kí á gbàgbé ẹ̀, kó má jẹ́ kó kúrò nínú gbèsè ayé wa. Bi rahmati ya arhamar rahimin. Ìkẹ́gẹ́ kó máa bá ànábì, kó máa bá àwọn ará ilé, kó máa bá àwọn sàhábà àti gbọ́n tó wà fi dáadáa tẹ̀lé ànábì tí ó fi di ọjọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà. Gbogbo àwọn olùkọ́ wa pátá ló ń bá ṣe dáadáa fún bá san wọn ní ẹ̀san olórí àwọn òbí tó bí wá ìdùnnú gbogbo gbà kí Ọlọ́run kọ́ mọ́sán bá wa ṣe fún wọn. Bi rahmati ya arhamar rahimin. Gbogbo wa pátá náà kọ́lọ́run kó gbàdúrà wa lápapọ̀. Àdìsí tí a ó kà fúnra wa láàárọ̀ yìí, òun náà ni àdìsí afáwa Abu Hurairah náà ni, gẹ́gẹ́ bí a ti ṣàlàyé fúnra wa, léyìí tí ń kọ́ wa ní àwọn ẹ̀kọ́ kan nínú Islam, tó sì jẹ́ sí wípé ara àwọn ẹ̀kọ́ náà ìmọ̀ ń jẹ́ àmì tá a máa fi dá mùsùlùmí mọ̀ yàtọ̀, léyìí tí yóò máa jẹ́ ká máa mọ̀ yàtọ̀ láàárín mùsùlùmí àti ẹni tí ì ṣe mùsùlùmí. Bó tilẹ̀ jẹ́ sí wípé ṣètọ́ni náà ti tún wọbẹ̀ lénìí, ṣùgbọ́n abẹ́rẹ́ wọn bàtà lá nínú àánú ẹ̀kọ́ lọ́n kó tún gbogbo wa ṣe. Ká tó lọ bẹ̀, àdéhùn ìta kà lánàá, ká má gbàgbé, òun làdísì tá a sọ fúnra wa yìí pé ànábì ń júwe fún wa yìí pẹ́ni tó bá túbá ṣáájú kí òòrùn ó tó máa yọ níbi tó ti ń wọ̀, òun lẹni tó túbá tọ́lọ́run sì gbà tó túbá yìí. Àdéhùn yìí jẹ́ ká mọ̀ yìí pé ó jẹ́ kan náà àwọn àmì tí a fi mọ̀ yìí pé ayé fẹ́ parẹ́, nínú àwọn àlámọ́tò sáà náà ló wà, àmì pé ayé ń lọ sópin, òun náà ni àdéhùn yẹn sọ fún wa torí pé ayé nígbà tí bá ń lọ sópin pé ó parẹ́, ìyẹn ni pé òun ọmọ yọ níbi tó ti ń wọ̀, gẹ́gẹ́ bí Ànábì sallallahu alaihi wasallam ló sì sọ fún wa bá ti kà lánàá. Tó bá wá dìgbà náà, àwọn tí wọ́n wá ń pa àwọn fẹ́ túbá, wọn láwọn fẹ́ túbá ń bí ẹsẹ̀ ńgbà yẹn, Ọlọ́run nígbà túbá wọn mọ́. Láwọn sọ fún wa lánàá yìí pé tó bá wá rí bẹ́ẹ̀, àtàwọn wà láyé lónìí tó jẹ́ sí pé òní ayé ò lè kò lè dé abala abẹ yẹn tí ọ̀pọ̀lọpọ̀ rú àwa generation wọn tá a fi kó ń bẹ̀. Ìgbà wo lọ́lọ́run nígbà tó bá rú àwọn ẹ̀dá tá a bá wà láyé báyìí mọ́? Òun làdí sí mi tó sọ fún wa pé lókùngbà tẹ́dá bá sì ń mí lòkè tí mí lọ́lẹ̀, tí gbogbo àwọn tí ń lò láti fi ṣe àwọn nǹkan aburú wọ̀nyẹn tí sì ń wúlò fún, kó túbà nígbà yẹn. Ṣùgbọ́n gbà táwọn nǹkan yẹn bá wúlò fún mọ́, àbí pàápàá jùlọ nígbà tẹ́mi ti fẹ́ jáde lára rẹ̀, àníbi tó bá ti dìgbà ń tẹ́rọ wá ń sọ pé òun túbà ń gbà náà, Ọlọ́run nígbà tó túbà yẹn mọ́. Torí ìdí eléyìí, kó kálukú wa náà ká kíyè sára kí Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún wa. Àdìsí èyí tí a fẹ́ kà lẹ́nu gẹ́gẹ́ bá sọ fúnra wa, ó ní àfa Abu Hurairah ń sọ fún wa, ó ní an Abi Hurairata radiyallahu anhu anna Rasulallahi sallallahu alayhi wa sallam qala juzzu shawariba wa arhu al-duha khalifu al-majus. Juzzu shawariba wa arhu al-liha khalifu al-majus. Akhrajahu Muslim. Àdìsí yìí, nínú àwọn báyìí sọ fúnra wa níbẹ̀rẹ̀ pé nínú àwọn àdìsí kan tó jẹ́ ká máa mọ̀ yàtọ̀ láàárín mùsùlùmí àti ẹni tí ṣẹlẹ́sìn mùsùlùmí ni. Ànábì ní jùzù ṣàwárì, àwọn irun mú báyìí, àwọn irun mú báyìí, ànábì ní ẹ máa gé, ẹ máa mú kó ń bẹ, ẹ máa gé. Ṣùgbọ́n wà á rí hu àlìhà, ẹ wá rí irun gbọ̀n, ẹ fi òun lẹ̀, ẹ fi irun gbọ̀n lẹ̀, ẹ má gé òun. Wọn ní eléyìí ó máa jẹ́ kí ni o, khalifu al-majus, yóò jẹ́ kẹ́ ẹ lè yàtọ̀ sí àwọn tí wọ́n máa ń bọ iná, yẹ kí yóò fi yàtọ̀ sáwọn gìfèrí. Torí.
Torí pé àwọn gèfèrí, àwọn náà máa dárun gbọ̀n sí, wọ́n sì máa dárun mú sí. Ṣùgbọ́n mùsùlùmí, ẹ̀yin fa irun mú káwọn fi máa yàtọ̀ láàárín mùsùlùmí àti gèfèrí. Eléyìí nípìnlẹ̀ pẹ̀lú bá ànábì sallallahu alaihi wasallam bó ṣe sọ kéèyàn dárun gbọ̀n sí pẹ̀lú àníyàn pé ànábì ló sọ pé ká dá sí nínú súnà ànábì sallallahu alaihi wasallam ni. Tó sì jẹ́ sí pé téèyàn bá dá sí, èèyàn máa gbàládá lórí ẹ̀. Bó tilẹ̀ jẹ́ sí pé a sọ fúnra wa pé ṣètọ́ni tuntun ráyè wọbẹ̀ lẹ́nìí, tẹ bá rọ́pọ̀lọpọ̀ àwọn yahoo yahoo ń gbòòrò nísìnyí, kọ́lá tí èsì mùsùlùmí nínú wọn, ẹ̀ẹ́rì tó darun gbọ̀n sí. Kò sí tí wọ́n fi ń ṣe, wọ́n fi ń gbá àwọn èèyàn lójú ni, wọ́n fi ń jalè ni. Nígbà tí wọ́n bá jalè tán, wọ́n wà lọ lè fà, wọ́n lọ lè fà padà. Torí pé kíni? Torí pé nígbà tí wọ́n bá mú wọn gbà, ṣé píṣọ̀ tó rí tó báyìí lórí píṣọ̀ tó rí o tó mú tó sẹ́ǹdì táwọn jọ ń communicate ò rí báyìí, wọn ò ní dá a mọ̀ mọ́. Ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn tí ṣètọ́ni tó ń gbìn sáwọn èèyàn lẹ́mìí, wọ́n jẹ́ kí wọ́n rí wípé wọ́n fẹ́ kó àwọn rò pé àwọn fẹ́ kó àbùkù bá Islam látara láti lè máa fi polongo terrorism, pé àwọn tí wọ́n nírùngbọ̀n, àwọn ni wọ́n máa fi irùngbọ̀n, àwọn ni wọ́n máa dẹ́rù báyàn. Látara bẹ́ẹ̀, ó tún wá wọnú ẹ̀mí àwọn kan. Ṣùgbọ́n tòun ti bí aburú ti wù kọ́ wọnú nǹkan tó bá ti jẹ́ sí pé ìlànà ànábì ni, àìfojú kéré ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam. Téèyàn bá sì ti ń ṣe nítorí jẹ́ ìlànà ànábì, ọ̀rọ̀ ànábì wá lórí ẹ̀ pé ẹ máa ṣe, béèyàn bá ti ń ṣe, èèyàn máa gbàládá lórí ẹ̀. Torí ìdí eléyìí, bá ànábì ti sọ, káwa náà ká gbìyànjú. Ẹni tí ó bá ní ọmọ kọ́mọ máa fa, kọ́mọ máa gé. Ẹni tí ó bá sì ní, ìyún ò túmọ̀ sí wípé bóyá bó ní wàá ṣe tèmi tí èmi ṣé kí n lọ wá, kò nídìí, Ọlọ́run ní òfin ọ, ó fi ilẹ̀ náà ni. Ṣùgbọ́n ní tó bá ní, ká fi ilẹ̀, ká má máa gé. Èyí tí wọ́n ní ká gé àbí ká fá, òun náà ní irun mú láti lè fi yàtọ̀ sí àwọn màjúsì. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, èèyàn oníṣàlàyé sọ nígbà tí èèyàn bá rí àbí ní èèyàn bá kà níbi àdé, torí pé tọ́lọ́run ó bí wá náà nìyẹn. Káwá débẹ̀, káwá fò wípé eléyìí ò nídìí túláàsì, àgbọ́dọ̀ fún àásọ náà ni. Àbẹ̀lẹ̀ bàtà lánàá àánú ẹ̀, gbogbo nkálukú wa náà lè láì lè kàmáàlì, Ọlọ́run nìkan ló pé o, ibi tẹ́dá kù sí pọ̀. Ṣùgbọ́n téèyàn bá ti wá ń gbọ́ wípé eléyìí dá, eléyìí dá, èèyàn máa dì mẹ́rù náà ni. Torí wípé àmọ́ yìí tí yóò kúnra wọn, tí yóò fi lè jẹ́ tíṣe wa ó fi tẹ̀sùn wọn níjọba ìlàlẹ̀ kìyàmà. Tí Kùránì sì wí náà ní pé ní kíni o, fa amma man thaqulat mawazinu fahuwa fi 'ishatin radiya. Ẹni tíṣẹ́ rẹ̀ bá tẹ̀sùn wọn níjọba ìlàlẹ̀ kìyàmà, òní ó wà nù ẹni tí ó wà nù ìgbésí ayé dẹkùn, ìgbésí ayé tá a yọ́nú sí, ìyẹn ni pé ọ̀rọ̀ rẹ̀ ó já sálì jẹ́ náà. Ṣùgbọ́n wa amma man khaffat mawazinu, ẹni tíṣẹ́ tiẹ̀ bá fúyẹ́, ẹ̀ ń tọ̀ wọn ò fa ummuhu hawiya, iná lọ́rọ̀ rẹ̀ ó já sí, kọ́lọ́n kọ́mọ́jọ́ ọ̀rọ̀ wọ́n já sí náà. Ara tó wá lè jẹ́ sí ó kún, tó lè jẹ́ kí sí ó wù, òun náà ní kí ọ̀rọ̀ ànábì wọn pàtàkì lẹ́mìíyàn, kí yóò sì mọ ọrọ́jú, kí yóò máa ṣe. Ṣùgbọ́n gbàdá eléyìí ò ní ìdìjáre, eléyìí ò ní ìdìjáre, èèyàn ń yọ ẹrù ara rẹ̀ kù díẹ̀ díẹ̀ nù. Nígbà wọn bá padà wá gbé súnsùn wọn, wọ́n á lè padà di tó fúyẹ́. Abẹ́lẹ̀ bàtà lánàá àánú ẹ̀, gbogbo tí ó jẹ́ kí iṣẹ́ wa kó tẹ̀sùn wọn níjọ́gbọ̀n àlẹ́ kíámà, kọ́ lọ́n kójú kọ́ rọrùn fún wa láti máa ṣe biramati ìyá arhamar rahimin. Níparí, ká tó kú mbẹ́, eléyìí náà sì ní jẹ́ ká mọ̀ pé mùsùlùmí kọ́ sí èèyàn. Islam ti ní lánàá, kò ti ní bá a ti ṣe Islam. Eléyìí fi hàn yí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń ṣe nínú Islam, ó fẹ́ jẹ́ ká mọ̀ yí pé a gbọ́dọ̀ máa ṣe bí àwọn kan, a gbọ́dọ̀ máa yàtọ̀. Ẹ̀rí ní sìn, ó fi hàn wá pé èyí tá à ń ṣe náà o, àwọn kèfèrí náà máa dá sí o, ṣùgbọ́n tá a fi yàtọ̀ síra wa, òun ni pé kí ni o, káwọ̀ tún dẹrùn mú láti lè yàtọ̀. Yóò fi lè jẹ́ ká mọ̀ yí pé nínú àdéhìí yìí náà, akẹ́kọ̀ọ́ pé mùsùlùmí kọ́ sí àwọn kan. Mùsùlùmí ó béèrè pé bóun ni ìlànà ẹ̀sìn tèmi ṣe rí, òun lèyìn ó sì máa wá sìn bẹ́ẹ̀, ní fi lè jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Abẹ́rẹ́ bàtà lánàá nílé ìtàwé ní kọ́lọ́n kúrú láti tún gbèsè àyẹ̀nìkọ̀ kan wá sí. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallim. Wassalamu alaikum.